Al-Karim. Jumhur àwọn àfáà ní tafsiru náà sì fi ń rinlẹ̀ pé laysa bi rasulin wala bi nabiy, innama kana rajulan musliman abidan waliyan min awliya illahi wahabahu Allahu al-hikma. Ọlọ́run fún lọ́gbọ́n pọ̀. Ẹni Ọlọ́run bá wá pọ́nlé pẹ̀lú ọgbọ́n, wa man yu'tal hikmata faqad utiya khayran kathira. Orí ńlá ni Ọlọ́run jogún fún. Ọlọ́run ọba wa tọ́lá rẹ̀ ga ló fi ní kọ́rọ̀ rẹ̀ ó jẹ jáde nínú Al-Qur'an Karim. Bí ṣe ń gbé ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run wá náà ló gbé ọ̀rọ̀ títí ẹ̀ náà wá. Ó ní wa laqad atayna Luqmana al-hikmata an ishkur lillahi wa man yashkur fa innama yashkuru li nafsihi wa man kafara fa inna Allaha ghaniyyun hamid. Ọlọ́run ọba ń sọ má dà a'udhu billahi minash shaitani rajim wípé a fún Luqmanu ní ọgbọ́n, a sì sọ fún pé dúpẹ́ rẹ̀, dúpẹ́ tiẹ̀. Ṣe mọ̀ pé nígbà míì orin tọ́lọ̀ bá ṣe fẹ́ dà ó lè má fẹ́ jọ lójú. Ọlọ́run ní tá a fún ọ tóbi o, tó bá ń wo tá a fáwọn míì, èyí tá a fún ọ ju tiẹ̀ lọ. Ṣe mọ̀ pé àwọn kan náà ń bẹ nínú olówó ní zamani tí Luqmanu ló gbà, wọ́n kọ́lé wọ́n káàsẹ̀, ọ̀rọ̀ ọgbọ́n títí ẹ̀ ló ṣẹ́kù nísìn, ń táwọn kọ́ ti tán. Àwọn míì náà ń bẹ nínú ọ̀tọ̀kùlú tí wọ́n ní fàlẹ́ ìkànnà tí wọ́n fọwọ́ lálẹ̀ nínú ìlú nígbà náà lọ, gbogbo fọwọ́ lálẹ̀ wọn ò sí mọ́, ọgbọ́n títí ẹ̀ ló ṣẹ́kù. Àìmọye àwọn tọ́lọ́wọ́n ọba fi sípò ìjọba, ipò darí nírú zamani tá à ń sọ, tó jẹ́ wípé àwọn náà ń mìlú tìtì, wọ́n ń káyà wọn tó ń kẹ́yìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà gbogbo ìmìlú tìtì àti ìkàyà wọn náà ó ti dópin, àmọ́ ọgbọ́n títí ẹ̀ tún ṣẹ́kù, gbogbo ayé ti máa fi ṣàǹfààní títá yóò fi dópin náà ni. So eléyìí jẹ́ kó yé wa wípé ẹnikẹ́ni tọ́lọ́run bá fún ní dáadáa kan, ó yẹ kó máa dúpẹ́ rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àti òpin rẹ̀ òun náà ni ọpẹ́. Tó falilahi alhamdu awwalan wa akhira, àti bẹ̀rẹ̀ àtòpin ọpẹ́ náà la máa dá fọ́lọ́run ọba. Bí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, alhamdulilayi náà la fi bẹ̀rẹ̀, bá a tún parí náà, alhamdulilayi náà ni. Ẹ rí wípé ẹ̀sìn Islam ẹ̀sìn ọpẹ́ ni, kò sígbà tá à ní máa dúpẹ́ fọba tó ṣẹ̀dá wa, torí oore tó ṣe wá àlè kà tán. Èmi a máa sọ pé bí wọ́n bá léèyàn ń ka oore Ọlọ́run gan, oore kan ló náà tó bùkátà sí ká dúpẹ́ rẹ̀, torí ẹnìkan ni ò máa kà. Tòtẹ́ bá sọ wípé Ọlọ́run ti ẹ̀ sóore báyìí fún mi, ọ̀wá ń sọ pọ̀ ronú kan ní sẹ́nìkan ò ronú kan, àmọ́ kà á ní èjì ẹ̀ta ẹlòmíì ò mọ̀ nǹka. Tòtẹ́ bá ń dúpẹ́ oore, oore kan ló ń gan náà fúnra ẹ̀, torí ẹnìkan ni ò tó mọ oore dépò yóò mọ̀ pẹ́ dá. Sẹ́ni tọ́lọ́run bá tún wá ní kó dúpẹ́ òun náà, ọpẹ́ ngan tọ́ sí ká dúpẹ́ tiẹ̀ náà lọ́tọ̀, torí ìdẹ̀ra kan ní ká dúpẹ́. Bọ́lọ́n ṣe wá ní kí Luqman Hakim rahimahullahu pé kó dúpẹ́, àwa náà ń sọ fúnra wa wípé ẹ̀já máa dúpẹ́ orí tọ́lọ́run bá ṣe fún wa o. Ẹ rí i pé anabi Musa alayhi salam nígbà tí ń sọ fọ́lọ́run wípé àríní anzur ilayki, jí ń rí ọ, tọ́rọ̀ náà padà wá bá débi kó yíwọ́ tí gbogbo nǹkan tó fọ́jú pọ̀, tí Musa gan alayhi salam tó dákú lọ́rán gbọ́nján nígbà tó béèrè tí àfẹ́ kó béèrè lọ́dọ̀ Ọlọ́run, àfúnní tó béèrè náà, Ọlọ́run kan rọra tàmọ́lẹ̀ sí ara òkè ní àtòkù àtòhun àtòkè gbogbo ẹ̀dígbọ́nrin tó. Nígbà tó wá jí, Ọlọ́run ọba wọn tọ́lá rẹ̀ ga, ó wá ń sọ fún un, falamma afaqa qala subhanaka tubtu ilayka wa ana awwalul mu'minin qala ya Musa, Ọlọ́run ní ìrẹ́ Musa, inni stafaituka ala nnasi bí risalati wa bí kalami. Ṣé bí wọn nìkan náà mọ fún ní tíra lásìkò yìí, a sì ní kọ́ máa lògbà pẹ̀lú mọ̀tá fún ọ, wa bí kalami, ìwọ yìí nìkan náà ni ọ̀ ń bá mi sọ̀rọ̀, ọ̀ ń gbóhùn mi, èmi náà ń gbọ́ tiẹ̀, ń fún ọ ní èsì, ọ̀ sì tó ń gbọ́, à sì jọ ń sọ̀rọ̀ bí ẹni wípé gbẹ́ni á. Fakhudh ma ataituka, èyí afọ́ náà máa gbà ó jí ó tó ọ, fakun mina shakirin, wàá jọ jẹ́rú tí ó máa dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí kò ń di iṣẹ́ tá a fi rán, ẹ̀dùn ọkàn ńlá ni wọ́n máa kán ní ẹ̀dẹ̀ wa ní bí ìjẹta, wọ́n lọ jí òkú níbẹ̀rẹ̀ mùsùlùmí, wọ́n mú ọ̀daràn tó lọ wú òkú. Nígbà tí ó máa dákọ àwọn tí wọ́n máa ń bẹ̀ ń sẹ́, ó dákọ àfà, ó dákọ pásítọ̀.
Ẹ dákun, yóò bá ní àfìyànjẹ lè mọ́mù wọ́n tún dun sóríkí. Ṣé ìwọ nìkan ni? Kí lẹ́yìn ó tún dá nígbà tó Ọlọ́run àfáà ni wọ́ ọ̀ ń ṣáájú bọ́ọ̀bà lúdé mọ́sáàsì náà nísìnyí yóò tó lẹ́yìn rẹ̀ kírun, máa dúpẹ́ èèyàn náà. Bọ́ọ̀bà tiẹ̀ jọba bọ́ọ̀bà dé mọ́sáàsì ṣe bí yóò tó lẹ́yìn náà ni. Ọlọ́run ti déwọ̀ náà ládé nù, ẹni ọba bá ń tò lẹ́yìn rẹ̀ kó tó mọ̀ wá dúpẹ́ èèyàn. Wọ́n wá ń wo àwọn tí wọ́n kọ́lé ilé 100 ọdún lórí ilẹ̀ tá a wà yìí, bẹ́ẹ̀ bá débẹ̀ yóò ti di pé gbígbà ọba lu yóò lùgbà. Sẹ́ẹ̀mà kí ni fáàrí oore tọ́lọ́ ń sì ṣe fún wọn, oore gbére ni. Ọ̀sán ń wá nǹkan mi, ọ̀ ń wá nǹkan mi, ọlọ́mọdé àtọwọ́ ara ẹni bọ́ sọ̀lọ̀. Ó yẹ kí kálukú tiẹ̀ máa dúpẹ́ ìdẹ̀ra tọ́lọ́ ń ṣe fún gan. Yàtọ̀ pé àáfà ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run, ẹni tí ń kọ́ ọmọ ní kéwú, ó tó ní ń tà dúpẹ́ rẹ̀. Ṣùgbọ́n gbà tó bá jẹ́ wípé ń tọ́lọ́ ń ṣe fẹ́ lòmíì lọ́wọ́ ń ṣàyọjú ràn sí òun, ibẹ̀ ń wàhálà ti dé. Anishkurli, ẹ máa Ọlọ́run ní wọ Lukman máa dúpẹ́, máa dúpẹ́. Oore yìí ó tó ní tá a dúpẹ́ rẹ̀ pé wọ́n ní pèèyàn láàfáà, wọ́n á jẹ́ pé irúwa ilé àfáà nísìnyí, àwa tá à ń sáré kọ́lọ́run jẹ́ àti ìdọ́mọkéwú. Ṣe mọ̀ pé ńgbà tí àwùjọ wá sí wá ń pè abẹ́ ó kọ́ rí òṣè kọ̀, àbí èèyàn wàá sọ pé ẹ má pè mí ní kò ṣe kọ̀, àdúpẹ́ fọlọ́run náà ni. Tó kéèyàn tó wá máa wá nǹkan míì, ipò tí wọ́n gan tí ìtọ́tọ́ lọ ní wọ́n máa pè ọ́ bẹ́ẹ̀, ọ̀tún wá ń wá nǹkan míì. Ọlọ́run dákun mọ̀sánú wa o, pọ́blẹ́mù ńlá ni. Tó Ọlọ́run wa ní Lukman oore tá a ṣe fún ẹ̀yin èèyàn yìí náà ẹ gbọ́ díẹ̀ nú ẹ̀. Wa idh qala Lukmanu libnihi wa huwa ya'iduhu ya bunayya la tushrik billah. Ó fẹ́ sàsọtẹ́lẹ̀ fọ́mọ ẹ̀, ẹlòmíì ò ní kọ́ ọmọ ó gbé àkáǹtì wá, yóò wá máa kọ oògùn fún un lóríṣiríṣi, orí àwòkọ, orí ẹ̀tù, ìwú ẹ̀tù, irú àkekèé, irú ọká, orí ọká, orí èrè, yóò sàmọ́ ní máa kọ́, máa kọ́ ọba mú yìí, tọba jó yìí máa nǹkan kan nǹkan kan, ọ wàá fi sínú kinní kan, ọ wàá fẹ́ sátẹ́gùn, ọ wàá tẹ̀jí ògbè, ọ sì nǹkan tí ó odidi ìwé àjọ yóò kún, ìwé alájọ yóò kún, yóò tún mú mi, yóò kún, yóò tún mú mi, yóò kún, yóò tún mú mi. Wọ́n bá ń ṣe péèjì kan lójúmọ́ gan nínú oògùn sọ̀rí sẹ́ńtọ̀ ikú, èyí tí ó gbélé lọ́nà tí ó máa rùkí òun náà, gbogbo bí ó bá wá dé yóò máa sì wà hù ni. Torí wípé àtìlẹ́yìn èṣù tó rò pò níhun bẹ́sù tí tìyàn ti kú tinú. Àwọn tí wọ́n sì mẹ̀sù, tí wọ́n mẹ̀sù ju tiẹ̀ lọ, jámọ́ ju ti bàbá rẹ lọ náà, kò síbi kankan jábàjá. Bí Ṣàngó ṣe lóògùn tó ti ń dẹ́rù balẹ̀ Yorùbá nígbà zamani rẹ̀, odidi Aláàfin Ọ̀yọ́ padà pokùnso ni. So bọ́ bá ṣe máa jẹ̀nú sí làtúbọ̀tán rẹ̀ ó ṣe burú sí. Nígbà bá wá ṣe ní ìsìnjá ní ọba lùfọ̀n ó bínú wọlẹ̀, ẹ dákun, odidi ọba ìlú bínú wọlẹ̀, kí ni ń wá? So àtúbọ̀tán gbogbo bàbá ṣe láǹjànú wọ̀ sí náà làtúbọ̀tán ṣe burú sí. Àwọn ọ̀yá wọlé ń lera, èwo náà ní àtúbọ̀tán rẹ̀? Àtúbọ̀tán rẹ̀ dà nísìn. Ṣe mọ̀ wípé tí problem bá dé, èèyàn máa wọ́n ọ̀nà àbáyọ ni, kì í ṣe pé kó wá bínú kú, kó wá pọ́ìsìn ara rẹ̀. Níbi táyé dùn dé yìí nísìn. Ìyẹn ni ó jẹ́ ká mọ̀ pé àwọn tí wọ́n wá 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 lánàá náà wọ́n já síbi ire, ibi tó dùn wọ́n náà ni ọ̀rọ̀ wọn kángun sí. Sọ fún di eléyìí, ọba dúró ti tọ́lọ́hun, kọ́lọ́hun sọ̀rọ̀ rẹ bí ó ṣe sí tàwọn ànábì rẹ̀ alayhimu salatu wassalam. Ó wá ń sọ fọ́mọ rẹ̀ pé má mẹ́bọ mọ́ o, la tushrik billahi, má mẹ́bọ mọ́, má mẹ́bọ mọ́ lọ́hun. Àìjẹ́ mùsùlùmí ká tún jẹ́ nǹkan mi. Èmi bàbá kan fa ọ̀rọ̀ kan jọ kan, bàbá náà sì ń wò pé ah, èwo dé tẹ́ mọ́ sọ pé mọ́ sóògùn mọ́ ṣe kíní kankan kan, ìlànà táwọn sínú. Bàbá àwọn á ní kò sí nǹkan tí ó burú láyé lónìí tí ìsepẹ́ yẹn aláàfáà ńlẹ̀ ń sí ní ara wọn, ara wọn, ẹ má tíran tí ìṣe tí a, ẹ má ti máa. Ó láwọn àfáà tí wọ́n bá tí wọ́n ń gérí òkú, tí wọ́n ń ṣe kíní kankan kan, kò ní jẹ́ àfáà ara yín náà ni. Wọ́n níbo ló ṣe jára wọn? Áyàwó lèyàn wà á kéde bí orí òkú? Àdísì wo lèyàn ó kà débẹ̀? Inú ẹsẹ̀ ẹ̀fá ló wà, inú ògùn oníṣègùn ló wà. Àwọn bàbá ńlá yín náà fìyún lẹ́yìn lọ́wọ́, kò sínú Ìsìláàmù. Ẹ̀sọ́ ànábì Ọlọ́run tí fìyàn jógùn.
Kò sí. Àmọ́ ńlẹ̀ Yorùbá la ti lè rí ẹni tó lóríkì nínú àwọn oníṣègùn tí ó sọ wípé farúgbójóògùn làyà. Ẹ láwọn tẹ́ ń kì bẹ́ẹ̀, ẹ láwọn tẹ́ ń kì lóríṣiríṣi oríkì tó jẹ́ pé tá bá ti gbọ́ náà yóò ti mọ̀ wípé ìkà náà ni àti aburú tẹ̀sù fi ràn yín. So láti kìí máa fà ó túmọ̀ sí wípé ẹni tó wọnú Ìsìláàmù tọ́lọ̀ ní wọnú Ìsìláàmù káfàtà tí ò wọ́ tọwọ́ tẹsẹ̀ tó tún fẹsẹ̀ ẹ̀yìn délé àjáde mọ́ta ńlé. So irú àwọn yẹn, àwọn gẹ́gẹ́ ní wọ́n ń kó ẹ̀rẹ̀ bá ìjẹ́ni Ọlọ́run tó wá dàbí pé ń tá a fi pilẹ̀ rẹ̀ nu. Ẹ sì ní pọ́n bàbá àjọ táwọn ò ṣe gbogbo nǹkan, àwọn àtàwọn olóòṣà náà wọn ipò là. Ìgbà tí alliance ti bẹ̀rẹ̀ sí ní dé láàrin kájà àfà àtológbóni àti onífá àti oníṣàngó àti nǹkan kan, ìgbà ní problem ti wọlé láàfin mọ́ àwọn pé irú ń tà ń bá lọ́wọ́ oníṣègùn àti ń bá lọ́wọ́ àfà náà. So mixture yẹn, àdàlù ò lè pé. La tushrik billahi, ìwọ mọ̀ jẹ́ aládàlú. Tó bá ń tà ní ọsọ, tó bá ń tà ní ọsẹ kínní ó ní ọsọ, torí pé àdàlú ó ti mú nǹkan míì mọ́. Nàfìlà aládàlú nìkan ni ò jẹ̀bi inú olóúnjẹ. Bọ́ bá ń jẹ́ tó bá wẹ́kúta mọ́ burú ti sọ fún ọ pé àdàlú ni. So kára àfa náà wá sọ̀rọ̀ ẹ̀dá ládàlú, eléyìí ò bá mu. Mímọ́ lọ gbà lọ́wọ́ àwọn ànábì Ọlọ́run. Gbogbo mùsùlùmí tó Ọlọ́run kí wákàtí 5, mímọ́ lọ gbà lọ́wọ́ àwọn tọ́lọ́run fẹ̀sìn rán. Ìwọ má tó mú nǹkan míì mọ́, mọ́jẹ̀ wọn á máa mú ọmọ ẹni tí ń orí òkú orí kíní kankankan. Níjọ́ kan à ń lọ ìrìn àjò náà ni labá sì bá àwọn ọlọ́pàá dá ẹ̀wọ̀n kan dúró. Wọ́n á ní ojú ẹnìkan bẹ nù wọn tá a dá mọ̀. Àwa páàkì, àwa padà wà bá pé kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní wọ́n ń béèrè nǹkan kan ní nǹkan kan. Ọlọ́pàá ní afáyé má dá wọn lóhùn, ṣe é pé àdá yìí dúró, but àwọn wọ́n gbé nǹkan kan lọ́wọ́, nǹkan yẹn ní wọ́n sọ̀rọ̀ kí wọ́n á ní nǹkan ọ̀hún. Lọ́ba ní oògùn ọ̀sà ni. Ẹ sì mú yàn sóògùn ọ̀sà. Wọn ní ọlọ́pàá ní ara ẹ̀ má dáhùn, àwọn ẹbu àti àwọn ọ̀sẹ̀ kan àti nǹkan kan wọn làwọn bá lọ́wọ́ wọn. Báwọn ṣe ń dá wọn dúró gan, wọn ò fẹ́ dúró, kọ́kọ́ mú fura lọ́wọ́. Wọn ni ṣé ó ti tún wà nínú òfin kẹ́ ẹ mú ẹbu ni? Wọn ni yóò wà ń bẹ̀, nítorí wípé gbogbo àwọn tí wọ́n mú tí wọ́n ń forí èèyàn ṣe nǹkan náà wọ́n ń jó ni. Wọ́n ní tó ṣé láàbù wá wà tẹ́ fi mọ tí wọ́n jó báyìí? Àwọn láwọn gbọ̀n bá sàdé láàbù náà làwọn tó mọ̀ bí wọ́n tí wọ́n jó ẹbí èèyàn ni bí nǹkan míì ni, pé gbogbo ẹ̀ náà ni ó dúdú lójú. Ṣe rí pé pọ́blẹ́mù ti dé? Bàbá tí ń sọ̀rọ̀ nígbà míì, ẹlòmíì ó rò pé bóyá nǹkan kan bẹ láì dáa téèyàn ní nípa àwọn èèyàn tó fẹ́ ṣe fún wọn ní àìdáa ni. Bẹ́ẹ̀ sì ni aburú yẹn ó ti kó gbogbo kálukú ń papá mọ́ra tó ń bá àwọn èèyàn jẹ́. Ẹ bọ́ yìí ṣe ìlànà ẹni tó rí rẹ̀ pé gan ká tó wá sọ mùsùlùmí. Téèyàn bá gbọ́n dáadáa, ìwọ gan wò ó pé kí ló fẹ́ mú nǹkan míì lọ́lọ́run sí, torí gbogbo ohun tí ń bẹ láyé pátápátá kò séyìí tó lanu ẹ̀ sọ́bà yìí pé Ọlọ́run lòun. Èmi á máa béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá ní à ń ṣe ẹ̀sìn ìbọ̀rìṣà ń pé bolo òòṣà ti sọ fún ọ pé bọ mí, bolo ti sọ fún ọ? Because nǹkan kí nǹkan ni Ọlọ́run ọba sọ wípé nípa àbúdì ni àní ìbúdó lọ́ha ṣebí wà. Ọlọ́run sọ pé ẹ jọ́sìn fún mi, ó yá sọ bí Ṣàngó ti sọ̀rọ̀, ẹni tó ń gan ọmọgbà tí tó tí nǹkan yíwọ́ mọ́ lọ. Níbo lògún ti sọ pé ẹ máa bọ̀? Níbo lọ̀ṣun ti sọ̀rọ̀? Kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ nu wọn. Àìpé orí ló tìyàn lọ bí ìbọ̀rìṣà. La tushrik billahi inna shirka la zulmun azim. Torí pé ẹbọ ṣíṣe làbòsí tó ga jùlọ. Tó bá ń sọ pé èmi yìí jàǹbá èèyàn, èmi yìí sìkà fún èèyàn, èmi yìí ṣe nǹkan kan, tó bá ti jẹ́ lẹ́bọ, ọ̀gá aláburú ni ọ́. Because ọ̀fọ̀ fẹ̀rẹ̀ kúrò lórí ilẹ̀, ọwọ́ agun sánmà lọ. Ọba tó wá dá sánmà, tó dá ilẹ̀, tó dá ìwọ gan àtẹ̀mí àtara àtàtẹ́gùn àti oúnjẹ àti gbogbo ń tọ́ ń lò, ọwọ́ afẹ́ yàn jẹ. Ṣe àbòsí tó ga jù kọ́? Àbòsí tó burúkú jù nù. Ọwọ́ gbé ẹ̀tọ́ rẹ̀ ọgbẹ́ fẹ́lòmíì. Inna shirka la dhulmun adhim. Bẹ́ẹ̀ sì ni ntọ́lọ́mbá fún yàn náà ní tiẹ̀. Bọ́ tí wò kọ́ sá eré tó láyé, ntọ́lọ́mbá fún ọ kì í ṣe tiẹ̀.
Wọ́n ní ó kù díẹ̀ báyìí ní o ló bá yíwọ́, yóò máa yíwọ́ torí pọ́lọ́hún ọ̀kọ́ máa. Nígbà tí Luqman Al-Hakim rahimahullah tó sàsọtẹ́lẹ̀ fọmọ rẹ̀ lórí abala àkídà, náhíyà tó lágbára nù pé ká tiẹ̀ máa tó kan mùsùlùmí kó sì máa tí ò yẹ kán bá òun nídìí ẹ̀, pé bí nǹkan ti wù kó le tó, bí nǹkan ti wù kó lágbára tó, má mẹ́bọ̀ mọ́. Àìsàn lè wá, wọ́n lọ́wọ́ bá fún yàn lálàáfíà yóò fún yàn, má ṣẹbọ. Ọ̀hún wọ́wọ́ látara pé ó sì wá ń ta, má mẹ́bọ̀ mọ́ o. Ọ̀hún wápò látara pé bóyá ilé yín ní wọ́n ti jẹ́, òun wọ̀ náà kọ́ dépò àwọn baba ńlá rẹ̀, má mẹ́bọ̀ mọ́ o. Ọtí ẹ̀ dépò gan ni bó láti lò tí wọ́n fi ní tó ń yẹ gamọ́ ni lẹ́sẹ̀, má mẹ́bọ̀ mọ́. Gbogbo nǹkan rí àti gbogbo tó bá rí ọ tá a má jẹ́ kẹ́ bọ́ okùn ṣègbìyànjú ní bàbá tí màá ṣe má mẹ́bọ̀ mọ́rùn. Alaikum salaam wa rahmatulah. Ẹbọ ń gangan ń ló burú jù ní ẹ̀ṣẹ̀ téèyàn dá níwájú Ọlọ́run. Téèyàn bá ti wá, téèyàn bá ti ṣẹbọ, Ọlọ́run ti kẹ́, Ọlọ́run ti kẹ́. Ó wà ní wa wassayna al-insana biwalidayhi. Àsọtẹ́lẹ̀ tó tún tẹ̀lé ẹ̀gbẹ́ àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ ni ìwọ ọ̀tọ̀ Ọlọ́run, Ọlọ́run nìkan ni ó sìn, má mọ̀ ó sàmà. Ó ní wípé ṣe dáadáa sáwọn òbí rẹ̀. Wassayna al-insana biwalidayhi hamalatuhu ummuhu wahanan ala wahan. Ìyá rẹ̀ nígbà tó gbé síkùn, sẹ́mọ̀ kóbìnrin, àdámọ́ obìnrin sí tọkùnrin ni pé obìnrin tún lẹ ju ọkùnrin lọ. Ẹrù tí aláàrù lérù òun náà ni kó má kọjá wákàtí 2. Bẹ́rù bá kọjá wákàtí 2 yóò yíwọ́, bí ò sinmi yóò já mọ́lẹ̀. Gbogbo aláàrù téèyàn bá gbà pé wá bá ń rẹ́rù lẹ́rù gidi tó tẹ́rù, bó bá ìrú láàrin wákàtí 2, bẹ́ẹ̀ bá fún láàyè sinmi yóò fọ ẹ̀rù mọ́lẹ̀. Obìnrin ò wá ru títí ẹ̀ kò forí wù, inú ni ó tún wá fi wù oṣù 9. Ṣe mọ̀ pé a ti dákun ìjọ́lẹ̀ rẹ̀ wà lẹ́sàn, ìjọ́lẹ̀ rẹ̀ ọ̀kanu ńgbà tó wá di ẹrù fún àti tó fi kún ọ̀lẹ ara rẹ̀. Wahanan ala wahan wa fisaluhu fi amain. Nígbà tí ó bá sì fún lọ́yàn náà lẹ́yìn ọdún 2 ni. Anishkur li waliwalidayka ilayya al-masir. Wá dúpẹ́ fún Ọlọ́run àti àwọn òbí rẹ̀ méjèèjì. Ọ̀dọ̀ Ọlọ́run náà ló padà sí o. Ọ̀dọ̀ Ọlọ́run náà lè dáwọ́ padà sí. Wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilm. Ó wá ṣeéṣe káwọn òbí ẹ wo Ọlọ́run ọba ọba ara. Luqman Al-Hakim wọn sọ fọmọ rẹ̀ pé sẹ́wọ̀n pé a ti yanjú ìwọ ọ̀tọ̀ Ọlọ́run, a sì tún yanjú ìwọ tòbí, pèsè dáadáa sí wọn. Ṣùgbọ́n àwọn òbí nígbà míì wọ́n fẹ́ máa ń gbà nínú ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run mọ́ tiwọn. Tẹ̀pẹ́ tọ́lọ́run bá gba gbogbo ẹ̀tọ́ tí ò fóbi ní kankan ní bó ṣe ṣe fún àwọn ẹranko. Tẹ̀pẹ́ àwọn ẹranko Ọlọ́run fún àwọn ní ìwọ̀ kankan, gbogbo òbí ẹranko kò fún wọn ní ẹ̀tọ́ kankan tí wọ́n gbà lọ́dọ̀ ọmọ wọn, àmọ́ kò ṣe bẹ́ẹ̀ fóbi èèyàn. Tẹ̀pẹ́ àpọ́nlé kan náà ni. Tọ́lọ́run bá gba gbogbo ẹ̀ tó bá ní ó dáa, bá àwọn ẹranko tí máa ṣe náà ní kọ́mọ èèyàn máa ṣe, kí lè òbí kankan ń ṣe ní fàrí lórí ọmọ ń gbé ọsẹ pé ò sí mbẹ, wọ́n ti mọ̀ pé bàbá ti bí àwọn ọ̀lọ́ náà ni. Ṣùgbọ́n Ọlọ́run pọ́n ọmọnìyàn lé, ó ní ẹ máa lábọ̀, ẹ̀yin ọmọ ẹ lábọ̀ tẹ́ san fún àwọn òbí yín. Àníṣkúlí bọ́ọ̀sì dúpẹ́ fẹ́mi Ọlọ́run, wàlíwálì lẹ́yìnká ni ó dúpẹ́ fún àwọn òbí rẹ̀ méjèèjì. Lẹ́yìn ẹlẹ́mọ̀sí ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, kódà kí wọ́n ṣẹ̀ ńgbà bá dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa yanjú ẹ̀. Má fi àbùkù kan àwọn tó bí ọ, má ṣàbòsí wọn, má ṣàìdá sí wọn, má sọ̀rọ̀ wọn láìdá, kódà má jágbe mọ́ wọn, kódà má sọ̀rọ̀ bínú níwájú wọn. Bọ́rọ̀ náà ti wù kó dùn ọ́ tó o gbọ́dọ̀ fi ohun ìbínú gbé jáde. Òfin Ọlọ́run. Wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmu. Tí wọ́n bá wá tún dìde ogun sí ọ pé ṣẹbọ, bí àwọn tí wọ́n ń gbégun ní ìsìn wọn sọ fún wọn wípé Ó gbọ́dọ̀ wálé ọdún eégún. Ọmọ wa ní àá ládùúgbò bí mo ṣe kéwú tó yìí. Wọ́n ní bàbá wálé ọ fowó ránṣẹ́ ń gbà. Wọ́n ní àwọn ní fowó ránṣẹ́ o. Wọ́n ní ọ̀ sì rọ́wọ́ wa, ọ̀ rọ́wọ́ wa. Àbí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ oṣù ẹ wálé o, tí wọ́n ń sọ pé à èmi ẹlẹ́hàá náà tún wá wá. Wọ́n ní bàbá fàáfàá, kódà àfáà gan gbọ́dọ̀ wá. Àfáà ò ní fẹ́ wá, ẹ̀wọ̀n bí wọ́n lágídí. Ẹni bá ti fẹ́ ọmọ ọlọ́mọ ó sọ̀rọ̀ olóró, ẹni fẹ́ ọmọ ọlọ́mọ ó sọ̀rọ̀ olóró, ọ sọ fún pé gbogbo yín lẹ gbọ́dọ̀ wá. Wọ́n wá dìde ogun, wọ́n dìde ogun, torí pé kálímọ̀ tọ́lọ́ ń lòun muntahal amúrì ni, wọ́n ń já àdáàkà jihad ni, ó ti dógún nù. Kì í ṣe pé wọ́n kàn ń pàṣẹ mọ́, wọ́n ti sọ́dọ̀gún pé ala an tushrika bí, pé ó gbọ́dọ̀ ṣẹbọ sọ́lọ̀, ma laysa laka bihi ilmu, tí ò sẹ́ẹ̀rì kankan lórí ẹ̀. Fala tuti'huma, Ọlọ́run ní má tẹ̀lé hàn, má dáhùn, má jẹ́rù ó bọ̀ ọ́, má jẹ́rù ó bọ̀ ọ́, sáà má dáhùn. Ṣùgbọ́n wasahibhuma fi dunya ma'rufa, ọ gbọ́dọ̀ bá wọn ṣọ̀tá, ọ sì gbọ́dọ̀ torí ẹ̀ jìnnà sí wọn, torí pé sọ́hìb mùsọ́hábà ìfararora ẹni máa ń wà ń bẹ̀. Ọ gbọ́dọ̀ máa ṣe dáadáa débi káyé mọ̀ ọ́ mọ̀ wọ́n, kí wọ́n wá máa sọ pé àà bàbá tí máa ń gbẹ́bọ lọ́sàn-án gan yìí, aṣọ ló tún bí àáfàá tí ń ṣe wá sí ẹ má ṣẹbọ yìí, jẹ́ wọn tó mọ̀ ọ́ mọ̀. Sọ́hìb lọ́lọ́wọ́n bá wí, máa fara rò wọ́n, máa bá wọn rìn. Tó bá jó níṣòwò ní jẹ́ wọn mọ̀ ọ́ ní ṣọ́ọ̀bù wọn náà pé kódà ń jó ni mo lọ ra nǹkan bẹ̀, àáfàá ni mo bá mú ọjà, ṣé ọmọ ara rí nínú bàbá rẹ̀ nù ní la ilaha illallah olóbi irú àfáwọn. Ah, Ọlọ́run mà kú sẹ́ o, àṣẹnú kòkò dúdú lẹ́ẹ̀kọ́ funfun ti jáde. Ẹ wo ọba mi níbi títí ń sọ̀rọ̀ pé àwọn òbí èèyàn ń fi ẹ̀tọ́ ọ̀hún dùn, òun tó wá fẹ̀tọ́ wọn dùn án. Ẹ sì mọ̀ pé aláàánú lọ́lọ́run, Ọlọ́run jẹ́ ní ó bí òun débi pé wọ́n fún ẹlẹ́tọ̀ wọn mọ́, ẹ bá ti bá débẹ̀ wọn yọwọ́ lọ́rọ̀ wọn. Ah, Allahu Akbar. Ó dá ẹni tó wá ń bínú sí òbí rẹ̀ nítorí pé ń sẹlọ́n nísìn, ibo ló gbègbà? Wọ́n ní bàbá àwọn mutí, ọtí ò sì tẹ́ bọ. Wọ́n ní bàbá àwọn ń ta púùlù, púùlù ò sì tẹ́ bọ. Ẹbọ ló burú jù ń lọ́lọ́wọ́n bá yanjú lọ́wọ́, kò wá fún kò fún ọ̀rọ̀ yẹn ní àyà míì. Sẹ́mọ̀ pé kápẹ́ àti ẹ̀kọ́kọ́ ká àyà pé fàlàtù tí ìmọ̀ wá wí kan délẹ̀, ó lè tẹ̀wá bọ́nú àyà míì, nínú àyà náà ni fàlàtù tí ìhúmọ́ wasahibihuma fi dunya ma'ruf, ó kò pọ̀ ni. Wọ́n túmọ̀ sí wípé má tẹ̀lé wọn pẹ̀lú ẹ̀kọ́ ní ó jẹ́, ọ gbọ́dọ̀ fẹ̀kọ́ sí i, ọ gbọ́dọ̀ fi orí pípé ṣe tó fi tún ní jìn sọ́fì, because Ọlọ́run ọba ò tún ní fojú rẹ̀ wù ọ́ tó bá tó rí wọn fín, tó bá tó wùwà bàjẹ́ sáwọn òbí rẹ̀, Ọlọ́run tó ní fojú rẹ̀ wò ó. So ọmọ bọ́ ṣe mánéjì ẹ̀ tí ìwọ Ọlọ́run òfin ní dàpọ̀ mọ́ tiwọn, tó yanjú ti ọba tó dá ọ fún un, tó sì fún àwọn náà ní títí wọn. Ọlọ́mọsàkọ́ àmọ́ sí ó fi jẹ́ gbogbo ẹni tóbi rẹ̀ bá sì ń bẹ láyé, iṣẹ́ àlùjánnà rẹ̀ ń bẹ, àmọ́ ó tún súnmọ́ ná. Ọlọ́run ọba ọkọ̀ àmọ́ sí ẹni òbí rẹ̀ ò sí mọ́ náà, kó náà kó múra sọ́dà kóòtù járíyà tá a fẹ́ ká máa ṣe fóbi, Ọlọ́run kò sí rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Tó ńgbà tọ́lọ́run wá ní wasahibhuma fi dunya ma'rufa wattabi' sabila man anaba ilayya, ó wá ní ọ̀nà àwọn tí wọ́n tẹ̀lé mi ní ọ̀tọ̀ o. Yẹn ni pé wọ́n báwọn ànábì Ọlọ́run ti ṣe ṣe sẹ́mọ̀, a ti sọ̀rọ̀ kan náà rí, bó wá làwọn tí wọ́n tẹ̀lé tọlọ́run, bó làwọn ti ṣe pẹ̀lú òbí wọn. Nígbà tí bàbá Ànábì Ibrahim ti ń sọ fún wípé làáríjù mọ́nàkà, máa lẹ̀ ọ́ lóko pa. Ẹ dákun, láì sàgbàlagbà tó ṣe sìná, bàbá Ànábì Ibrahim sọ fún pé làárjù mọ́nàkà wahjurni màlíyà, má jẹ́ fojú kan ọmọ láíláí, ń fẹ́ ọ rí mọ́, kéèyàn ta ọmọ dànù. Anabi Ibrahim kí ló wá ń sọ fún bàbá rẹ̀? Ó ní salamun alayk, tó ọlọ́ọ̀lọ́n kó máa bá ọ. Kò fi ọ̀rọ̀ burúkú dá padà. Yẹn ni pé akẹ́kọ̀ọ́ rẹ̀ débi pé ọmọ gbọ́dọ̀ mọ ìwọ̀ òbí fún dé lẹ́bù pé bí bàbá àbí ìyá rẹ̀ bá sọ̀rọ̀ tó le tán yányán, bó ti wù kó le tó, Kódà tí wọ́n bá bú Ọlọ́run, àwọn ní wọ́n gbẹ̀sẹ̀ rẹ̀ ọ̀ nítorí ẹ̀gbọ́n pé ìjà Ọlọ́run ní gbé, ìjà Ọlọ́run ní gbé. Ọlọ́run ní ìran ọdẹ bẹ̀rùn. Tó bá ti débi ọ̀rọ̀ òbí, ìwọ sáà dákẹ́, tọrọ wọn bá le tán. Nígbà tó bá wá padà sọ̀rọ̀, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni ó sọ. Ẹ wo bá Anabi Ibrahim alayhi salam bó ṣe mánéjì bàbá rẹ̀, àbí ẹni tó dáná kalẹ̀ báyìí ní tí àánú ọmọ sì kú lójú rẹ̀. Àwọn olóòṣà burú o, bí wọ́n bá ń gérí lónìí, ẹ má jọba lójijì. Ẹ wáyé Ànábì Ibrahim, kéèyàn dáná kó sọ odidi ọmọ bẹ̀, tí ì ṣe pé èèyàn ńlá là tó bá wá jóná ńkọ́, wọ́n gbà pé àwọn ṣe dáadáa sóòṣà náà ni. Àwọn ajúyà sí náà, ó sì tún jáde ńbẹ̀, ó sì tún dágbére fún wa pé inni dhahibun ila rabbi sayadin. Tó bàbá, mo fẹ́ rìnrìn àjò, Ọlọ́run ní kí n máa lọ ìlú kan tó ń yọnu sí. Sẹ́mọ̀ pé èèyàn tó máa wò pé kí ló ń dágbére sí irú èèyàn tó máa ń sọ̀rọ̀ fún ni, ẹni tí ò yẹ kó ọjọ́ mọ̀ sọ̀rọ̀ rẹ mọ́. Àwọn kan bẹ wọn ìfọ̀rọ̀ lọ bàbá wọn, ìfi lọ yá wọn, kódà bí wọ́n kọ́lé gan, àwọn òbí wọn máa gbọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí ni. Wọ́n ní kí ló dé, ní tí n bá ti sọ̀rọ̀ fún wọn, mo rí pé kì í ṣe é ṣe. Wọ́n ní à ń ṣe mí, ọkàn ń bà wọn nú jẹ́ lásán. Ìkílẹ̀ rẹ̀ tóbi ó jẹ́ níbi káyé ọmọ rẹ̀ ó bàjẹ́, ṣé bí sí ọwọ́ rẹ̀ ni. Wọ́n ní sí dáadáa sí aláyọ̀. Attabi' sabila man anaba ilayya thumma ilayya marji'ukum fa unabbi'ukum bima kuntum ta'malun. Tẹ́ bá dọ́dọ̀ èmi Ọlọ́run, ń yanjú gbogbo ẹ̀. Tó Ọlọ́run wa ní kí Lukman kó tó máa sọ fọ́mọ rẹ̀ wípé ya bunayya, ọ̀rọ̀ pé má dẹ̀bọ, má ṣe mistake sáwọn òbí rẹ̀, má sì fún wa ní ìwọ Ọlọ́run tá à ń sọ yìí. Innaha in taku mithqala habbatin min khardalin, ẹbọ bó bá mọ bíi kóró irúgbìn, èso khardal lọ́dọ̀ àwọn Lárúbáwá bí ọmọ ewédú ni àbí bí ọmọ ẹ̀fọ́ tó kéré. Fatakun fi sakhratin, ọlọ́ni kó wá wà nù àpáta, pé ó ti bọ́ sínú àpáta, àpáta ti wá jẹ bò ó. Aw fi samawati, àbótí ẹ̀ wá kù sínú atẹ́gùn, atẹ́gùn ti wá gbé lọ sánmà tá àti ẹ̀rí mọ́. Aw fil ardi, àbóbọ́nù yẹ̀pẹ̀, àgbàrá òjò ti tó bò mọ́lẹ̀, ẹnìkan kan ò ti rí mọ́. Sáwọn pé nǹkan yẹn kọ́kọ́ kéré ná, síbẹ̀síbẹ̀ tó bá jẹ́ ẹbọ ló mọ kínkínní bá wọn, ọwọ́ àfiwọ́ rẹ̀ fún àwọn òbí rẹ̀. Bóyá lápẹẹrẹ nísìn kí wọ́n wá ní wọ́n sọ pé wọ́n náà wá ń wí nígbà tí wọ́n ń sún yẹ̀rẹ̀ fá ẹni kankankan, wọ́n náà ń ṣe wọ́n ní kìnìkan, wọ́n náà ń ṣe. Ṣe mọ̀ pé wọ́n kàn wọ́n pé ṣe bí ìgbìyànjú fún orin ní mélòdì ni bó ṣe rọra mọ́ nísìn. Ya'ti biha Allahu, ń gbọ́ bá jọ́ ìlàjà mọ́ ọ wàá wo fídíò ara rẹ̀ báyìí. Níjọ́ náà inú èèyàn ó bàjẹ́ wípé ah, kínkínní tí mo tún yọ̀ǹda fún àwọn òbí wa lórí ẹbọ. Ọlọ́run ní òun yọ̀ǹda kankan, ń yọ̀ǹda kankan sí dáadáa sí ẹ̀, gbogbo dáadáa mo yọ̀ǹda, àmọ́ ìwọ tèmi Ọlọ́run wọ́n wàá fẹ́ nìkan ń yọ̀ǹda. Kódà tó bá jẹ́ kínkínní nínú ẹ̀ bí èso khardal, ọwọ́ ajé ó bọ́ sọ́dọ̀ wọn láti fi wáyọ̀nù wọn. Ya'ti biha Allahu inna Allaha latifun khabir. Wa ya bunayya aqimi salah. Tí a bá wo nǹkan nígbà tó yanjú àkídà tán, ó yanjú haqqul walidayn, abala muamalat nù, èyí tó lé jù bẹ́ẹ̀ ó sáré yanjú ẹ̀, ó sì tún wá padà síbi abala ibadat. Ya bunayya aqimi salah, ìwọ ọmọ mi máa kírun, máa kírun. Sẹ́rí ìrun kíkí, òun náà ni ìyẹn fi ń jẹ́ mùsùlùmí. Ṣé mọ̀ pé ẹni tí tó bá gba Ìsìláàmù lónìí nísìn, ọlọ́ba ní káwé ó ba láyé ní ó bá gbà, ọlọ́ba ní kásìkò ájú ó ba láyé ní ó sè. Àmọ́ ìjọ ọba ti gba Ìsìláàmù, ó kírun níjọ́ náà ni. Irun yẹn ló kárí. Àkímì sọ́lá, máa kírun. Torí wípé ìrun tí ẹ̀ ń wò làbí mọ̀ yàtọ̀ mùsùlùmí sí kèfèrí. Ẹnìkan ní á ní bàbá kan, wọ́n máa ń kírun, àmọ́ wọ́n máa ń kí ní kọ̀rọ̀ yàrá rẹ̀ ni. Tó bó láti ṣe, ṣé ká kírun sí la àbí ká má kírun sí la? Ẹ dákun, síbẹ̀ ni wọ́n mọ́sáàsì la mọ̀? Ẹni tí ò wá nísìn ń da kí nínú ilé, àbí Yóò dárun kí sí rẹ̀ la náà ni. Ta ni wàá yanjú èèyàn? Wọ́n kàn kó yàn mọ́ rógà lásán ni. Ẹni tó bá mọ̀ pé mùsùlùmí lòun, kí lọ́ọ́ lè jọ́sìn lè jọ́sìn mùsùlùmí sí? Gẹ́gẹ́ bí Abdullahi ibn Mas'ud ṣe ń sọ ìgbà nínú súnánù lè wùdá nábì fi ilẹ̀ fún wa, àsọlá hadi salawat an tusalla haythu yunada bihin. Ibi wọn ti ń pèrún àádébẹ̀ lọ kí. Obìnrin nìkan ni ọ̀sọ̀ràn yàn fún. Kí ló dé tá à ń kọ́ mọ́sálásí tì, tá à ń yàn mọ́sálásí lódì? Èmi ò rí mọ́sálásí já tí ń já tíkẹ́ẹ̀tì wọlé. Bẹ́ẹ̀ sì ṣe ń já tíkẹ́ẹ̀tì ilé bọ́ọ̀lù tó kò gbà yín. Ẹ sì máa sọ pé abísì abísì ẹ bísì, ẹ̀mí yín ló jìnnà sí tọ́lọ́hún. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa, gbogbo àdúgbò mọ́sálásí wa, ẹ wúrò ìlú wa yìí nísìn, kò sádùúgbò, wọ́n sábà mọ́sálásí ni. Àwọn àdúgbò gan bẹ tó jẹ́ wípé ẹni tó kọ́kọ́ lé síbẹ̀ gan, ó tún ti yọ ilẹ̀ báyìí sílẹ̀ lọ́tọ̀, ó tún ti fi kọ́ mọ́sálásí kalẹ̀ dé gbogbo wọn tí ó ṣẹ̀ṣẹ̀ máa kọ́lé lẹ́yìn ọ̀rẹ́ yìí. Síbẹ̀ lẹ́yìn tí wọ́n sọ pé òun ní mọ́sálásí tó ń lọ. Àwọn èèyàn máa lọ wòran eré. Tẹ bá sọ pé àwọn èèyàn bísí pé wọ́n ìfọjọ́ ọjà sí o, ẹ jẹ́ kélérè kan wá ṣeré ń jẹ ọjà. Ẹ rí i pé ibẹ̀ náà tún ní gbèrò. Yóò máa yà yín lẹ́nu pé ìjọ ọjà tẹ́ wọ́n sọ pé ẹ má fi prógámù ọjọ́ ọjà o. Ọjà Àlàmísì, ọjà Mọ́ndé, ẹ má fi prógámù sọ́jọ́. Àwọn èèyàn ní wá o. Ẹ jẹ́ kélérè wá ṣeré níjọ́. Yóò rérò. Ìyá ọlọ́jà mi ò dà sọ bó báyìí. Pé kétẹ́ tiẹ̀ ní mọ̀ ń wò mo gbọ́dọ̀ mọ́ sójú kí n tiẹ̀. Bó ṣe pàtàkì lẹ́mìí rẹ̀ sínú. Bírun náà ṣe pàtàkì lẹ́mìí kálukú sí ní ṣe yanjú ẹ̀. Ọlọ́run ọba, ọba tọ́lá rẹ̀ ga, kó má sí á ní ọ̀tá àrùn. Ẹni bá ti kọ̀run, ó ti kọ Ìsìláàmù nù. Torí pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé ìyàtọ̀ tí ń bẹ láàrin àwa àti kèfèrí, ìrun náà ni. Ó ní wa man tarakaha faqad kafar. Ẹni bá fi ilẹ̀ ti kèfèrí nù. Ìrun nìkan kò gba nǹkan kan lọ́wájú káfásìkò ńlẹ̀ fọlọ́n lọ. Hajj nísìn, ànáwó, àárìnrìn àjò, àwẹ̀ ó gba ibi, zaka ẹni lówó ní yọ, àmárùn àtolówó àti tálíkà àtẹni tó rẹ̀ àtẹni tó lálàáfíà àtọmọdé àtàgbà gbogbo àlàmàkì. Àmọ́ akírun Lukmanu Alhakim àsọtẹ́lẹ̀ ní sọ fọ́mọ rẹ̀ nu, irú tárígbà téèyàn máa ń fọ́mọ nù. Torí wípé ìrun lọ́lọ́run ọba fi so àwa mọ́ra rẹ̀. Gbogbo a máa rùkú fún, a foríbalẹ̀ fún, a dúró fún, a jókòó fún, gbogbo tá a máa ń ṣe náà là á ṣe fún. Tó tábà wá yọwọ́ ìrun kúrò tán, ó wá tó ń sọ fọ́mọ rẹ̀ wípé wala tusa'ir khaddaka linnas wala tamshi fil ardi maraha. Má ṣe máa gbẹ́nu nígbèkúgbè sí àwọn èèyàn, má sì máa ràrìn yẹn lórí ilẹ̀, ìrìn táǹkù táǹkù má máa rìn. Náà pé ẹ̀kọ́ ìtẹríba ní ń kọ́ ọmọ, ó sì ń kọ́ ní kó máa ṣàpọ́nlé àwọn èèyàn dáadáa ni wọ́n máa ṣe sáwọn èèyàn tó súnmọ́ ọ. Inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Olúwa ò fẹ́ràn, Ọlọ́run ọba wa ò fẹ́ràn gbogbo ẹni tí ó máa gapá gasẹ̀ rìn. Bó tilẹ̀ jẹ́ kó ti di ìlànà lónìí, ẹlòmíín wọ ẹ̀gbẹ́ báyìí, wọ́n á ń sọ fọ́mọ ọ̀dọ́ kọ̀ọ̀kan pé wá, ń tọ́ fi ń kọ́ra ẹ̀ yóò dùn ọ̀tọ̀ bá dàgbà o. Téèyàn bá ilé ń sẹ̀gbẹ́ báyìí rìn níṣẹ́ tó rò pé egun rẹ̀ le, tó bá dàgbà tó bọ̀ sí dẹ̀ ní. Tó bá sì ń hàyìn jọ rìn tó rò pé ọrí ara gbé tó ń ṣe kí ẹ, ńgbà tó bá dàgbà tán ara kò lè nà sókè mọ́, àmọ́ yóò wá ti di jẹgẹjẹgẹ báyìí. Máa rìn nírìn tó tọ́, má fojú di àwọn èèyàn, ẹ̀sìn dáadáa sí gbogbo ẹnikẹ́ni. Lẹ́yìn náà, wọ́n kò sí di fi mashik, ìrìn rẹ jẹ́ kó jẹ́ wọ̀ntúnwọ̀nsì. Waghdud min sawtik, máa rẹ ohùn rẹ ńlẹ̀, máa rẹ ohùn rẹ ńlẹ̀. Ìyẹn ni pé máa pariwo sáá. Ẹlòmíì tó bá ti dádúgbò báyìí tó àwọn èèyàn àkígbè wọn rù. Kódà wọn ní àbíjà ṣẹlẹ̀ nínú ìjà ò ṣẹlẹ̀, àbí tí ṣe ń tiẹ̀ nù, bí tí ṣe nù.
Eléyìí kò ṣe ìṣesí gidi. Kọ́ máa sọ̀rọ̀ nínú ilé kẹ́ni tí ń kọjá lọ títí o ti máa gbọ́. Sọ̀n ló ń bá sọ̀rọ̀ ni. Ọlọ́run lòun ò nífẹ̀ẹ́, la yuhibbu Allahu al-jahra minal qawli illa man amara illa man zulima. Ẹni tí wọ́n bá yàn jẹ́ tí ń ké gbàjarè pé ẹ gbà mí o, òun ni kó pariwo. Ọlọ́run náà òun lè pariwo ń tiẹ̀ pé ẹ dákun, ẹ máa wọ́n máa yàn mí jẹ, wọ́n fẹ́ pa mí o, wọ́n gbowó mọ́ mi lọ́wọ́, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ gba ẹ ládùúgbò. Ìyẹn ò lọ. Àwọn amọ̀rọ̀ bí sọ̀dá kan tí abẹ́ni tí ń ṣe wáàsí káwọn èèyàn ó lè gbọ́ bí wọ́n ti yẹ lẹ́yìn èèyàn kí n láriwo. Eléyìí ni wọ́n á sọ dìlànà lónìí. Omi ń gbọ́ bá mú kú mu tán ní ọmọ kéfò oníjàrá àdúgbò gbádùn. Kọ̀ǹdọ́ tí ń pèrò sọ́kọ̀ náà lè pè pé ó sẹ́mọ̀ pé káwọn tí ń pè ó lè wọlé náà lè gbọ́, ṣùgbọ́n àwọn tíṣẹ̀ rẹ̀ ò bá ti jọ mọ́ pé ẹ pariwo fáwọn èèyàn kan gbọ́, kí làbùrọ̀ pariwo. Inna ankara al-aswati la sawtul hamir. Torí wípé ohun tá a kórìíra jù lóhun kẹ́tẹ́kẹ́tẹ́, téèyàn bá sì gbọ́rọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́, tó bá gbọ́ mi títí ń pariwo rí, à èyí ò rí i pé ó burú, ó burú lóòótọ́. Àwọn tó fi ṣàpẹẹrẹ bú nínú ọ̀hún. Jàmá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ wo ọ̀rọ̀ ṣókí tí Lukmanul Hakim wọ́mọ rẹ̀ sọ. Ó yanjú ìwọ tọlọ́hun, ó yanjú ìwọ tẹ̀dá, ó yanjú bá ṣe jọ́sìn, káhùwà rere, gbogbo ẹ̀ ló kọ́ ọmọ rẹ̀. Ẹnikẹ́ni tó bá bí ọmọ, ó gbọ́dọ̀ make sure pé gbogbo abala tí Lukmanu tọ́ọ̀ṣì lèèyàn fi rí ọmọ èèyàn, torí pé ńlọmọ yẹn ò fi gbádùn ayé, ò fi gbádùn àlùkìyàmà. Téèyàn bá lóun sin lọ́n tí ò bá níwà, yóò yíwọ́ fún un. In fact, yóò kọ́kọ́ yíwọ́ láyé ná, torí ayé náà ò ní dùn gbé fún un, yóò tún wá yíwọ́ lálùkìyàmà. Bí arábìnrin kan tó kú táwọn èèyàn ń sọ̀rọ̀ rẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n ní illa annaha tu'dhi jaraha, àmọ́ a máa fara ní aládùúgbò. Ànábì ní hiya fin nar, iná ló wà. Ṣe mọ̀ pé èèyàn ló ṣẹ̀, àwọn èèyàn ní ṣàìdá sí, ẹ̀sìn rẹ̀ sì ti jọ́ lójú láì mọ̀ wípé ìwọ àwọn èèyàn náà tó bá tún fi dùn wọ́n, Ọlọ́run náà tó gbìjà wọn. A jẹ́ pé ẹ jẹ́ á rí àwọn ọmọ wa lórí ẹ̀sìn, ká mọ ẹ̀tọ́ Ọlọ́run fún, ká mọ ẹ̀tọ́ àwọn ẹni Ọlọ́run náà fún wọn. Ẹnìkan ní ẹ̀sìn ni a máa ṣe dáadáa sáwọn àfa, pé ibo lọ ṣé Ọlọ́run dákọ̀ pé kẹ́ ṣe dáadáa sáwọn àfa náà Al-Qur'ani náà mọ́ ni. Ibo bí wọ́n ti yanjú wo àwọn ànábì Ọlọ́run, àwọn tó jogún iṣẹ́ wọn náà, ìwọ náà ti wà ń bẹ̀, kò kàn ní tó ti wọn ni. So fún di eléyìí, kó ṣe dáadáa sọ́lọ́run, ara ṣe dáadáa sọ́lọ́run ní kó ṣe dáadáa sáwọn ẹni Ọlọ́run. Lẹ́yìn náà, ká wá ṣe dáadáa sí àwọn tó bí a, àwọn bàbá, àwọn ìyá wa àti àwọn ẹbí. Ṣé mọ̀ wípé àwọn bàbá wa dáadáa wọn náà ló ran àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá, nídìílé ìyá, nídìílé bàbá, gbọ́ àwọn wọn, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, ara pa ń ṣe dáadáa sí àwọn tó bí a náà ni. Kò sí bàbá kan tí ó rí ipá àwọn ọmọ rẹ̀ ń ṣàìdá síra wọn tínú rẹ̀ ó dùn. Ìwọ wọn náà ló tàn ká débẹ̀ wọn. Ìwọ aládùúgbò ká pè fún wọn. Lóòótọ́ àwọn tí wọ́n bí apapọ̀ àjọṣe blọọdù ni, ṣùgbọ́n àwọn aládùúgbò àjọṣe ilẹ̀ ni. Ọlọ́run pé ìwọ títí wọn náà pé ká fáwọn náà, ká ṣe dáadáa sí wọn. Àwọn tọ́lọ́mbà tó wá ń dà wá pọ̀ lórí ìrìn àjò ní àbílẹ́nu iṣẹ́, ká tún ṣe dáadáa, ká fún kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀ láì yẹn nìkan kan jẹ́. Eléyìí ni wọ́n á jẹ́ pé mùsùlùmí tó pinnu. Ọmọ tí a bí náà, Ọlọ́run mọ́sàdé kan lálùbáríkà, Ọlọ́run mọ́sàdé ó tì, Ọlọ́run kó bá ní sọ, Ọlọ́run kó bá ní wò ó. Gbogbo ọ̀ràn tí ń jẹ́ àlùbáríkà tọ́lọ́ máa ń ṣe fún ẹ̀dá tó bá dá, Ọlọ́run bá ní ṣe fún un. Gbogbo ẹ̀yin bàbá bàbá wa, àlùbáríkà yín Ọlọ́run tó bá jẹ́ ọmọ àlékún sí i, Ọlọ́run tó kó ọmọ pọ̀ sí i. Èròǹgbà yín Ọlọ́run mọ́sà bá ní mú sẹ́. Eléyìí tẹ́ ẹ fẹ́, Ọlọ́run fi ṣàdánwò fún yín. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà ń tà ń fẹ́ níwájú Ọlọ́run, Ọlọ́run kò ṣe fún wa o. Ń tà ń tọrọ.